Still on justice for Mohbad, my people, hey, hey, another tori don shigbegbe again o. This time around, na about Yomi Fabiyi. My people, on top of Baba Ijesha case, how e take relate Mohbad case and Baba Ijesha case, how they take relate? No be small exposure na im really happen for inside this very update wey una wan listen to. So, Yomi Fabiyi, I no wan believe say e don cast like this, because they really said a lot inside this very video wey una wan watch so. Like this so, Yomi Fabiyi dey try all im best to make sure say Mohbad get justice, and I no wan hear story for on top of this matter. But before then, make I allow una make we gather watch this one together. But before then, I still remember una humble girl Rikis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
The respect, you understand? So I invited you, ah, Mr. Yomi o, ó dà pé a máa need the NGO yín o, because we believe that at least you always stand for the truth, àbí láì mọ̀ pé you always stand for your pocket. You stand for your pocket, Yomi Fabiyi. That is why I say you fall my hand. You know I called you, you are not picking anymore, and I mi tiẹ̀ fẹ́ kó gbé kọ̀ yẹn mọ́, because inú mi ò dùn gbà tí mo padà ń rí. Èmi jẹ́ ọ̀kan tó jẹ́ pé since then I did not follow up on this issue again. Ẹ mọ̀, mi ì tiẹ̀ ṣe lórí program mi mọ́. People that knows know mi ì ṣe anything justice for Mohbad, because mo rí pé àwọn àgbàyà kan náà tí wàá fi ń mèkówó. Ẹ tí ẹ rò pé ọjọ́ kan lẹ́yìn náà máa kú tẹ́ ẹ̀ ní jí. Ẹ mọ̀ pé bọ̀bọ̀ tẹ́ ẹ̀ ń gbowó lórí ẹ̀ yìí, irú yín ò lè kú gan kọ́ k'anybody gain owó lórí yín. Òkú sàárà lẹ máa kú. Ẹ wá mú àwọn bọ̀bọ̀ yìí, ẹ wá gbogbo yín wá, ẹ tí ẹ rántí ọjọ́ àti sùn, ẹ rántí ọjọ́ tó máa kọ ẹ̀yin nìkan sínú ihò. Ẹ wá ń fọmọ, ẹ wá fi ń pa owó. But me inviting Yomi Fabiyi then, I believe that he can do it actually, but ó yẹ kó rí tèmi gan pé ṣé ó tiẹ̀ rí justice fún Bàbá Ìjẹ̀ṣà kí tó tún máa pè sórí eléyìí? That should be the question tó yẹ kí n béèrè lọ́wọ́ ara mi. The same way you promise Bàbá Ìjẹ̀ṣà, ah, Ìjẹ̀ṣà ò jẹ̀bi, òun tẹ sọmọ, òun tẹ. When last have you visited Bàbá Ìjẹ̀ṣà? When last tó ti lọ rí sí you, this wicked man? The same way you promise that man, ah, ó máa rí justice, tó bá dẹ̀ máa sọ wá tó lọ́ máa bà mí jẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà ń bẹ̀. You are a stupid man. Kó ṣọ́ra fún mi, kó ṣe kinní kan. Iṣẹ́ ibi ló dẹ̀ ń ṣe, Yomi Fabiyi. Iṣẹ́ ibi ló ń ṣe. Ẹ secretary ẹ̀yẹ, kó ṣọ́ra fún, kó ṣe kinní kan. You are a wicked soul. Bó ṣe fọ́bù fọ́bù, ẹnu nìkan ló ní bí àjàkàrà, ẹnu ló ní, ẹnu nìkan ni ẹnu pọ̀, ẹnu ọ̀wọ́ pẹ̀ ẹnu ló ní. I believe you are just kí wọ́n ẹ̀ máa sọ pé òun mẹ́jọ lọ zone 2 nílẹ̀ nílẹ̀ bíbá àwa gbọ́ àlè ṣe case kálá ń gba same zone 2 lọ, ó tiẹ̀ tún lẹ́nu. Will you imagine? Ilẹ̀ nílẹ̀ nílẹ̀ bí à ń dì pẹ̀lú àwọn èèyàn, à mú wọn lọ zone 2. You dey carry person go zone 2, and you are not ashamed of yourself because you are too greedy. Yes, you are too greedy. Àwọn tó yẹ kó settle ò ní settle wọn. Greediness pa ẹ́ kú, Yomi Fabiyi. No, I'm worried because ẹ lè understand pace tí èmi náà mi really focus, not until a lot of people were now calling me, people that knows that, ah, ìwọ ló lọ́gàá ìdá ọjà ló Yomi Fabiyi jẹ́ àṣẹ kinní kan. Mi ò mọ much and I've never enter your DM to say come and settle me. I only invited you because I'm seeing you like a person that can fight for the truth. Wàláì, mi ò ro nǹkan míì sí ẹ, Yomi Fabiyi. That was why I invited you there then, and I think I put you on call. In fact, I've called the woman, àwọn nǹkan tí mo invite ẹ mọ́ lórí conference call. I was now asking them pé ẹ jọ, mi ìmọ̀ pé ẹ ti fún Yomi Fabiyi lọ́wọ́ tó báyìí débi pé Yomi Fabiyi fi yín jẹun, kí ló ṣẹlẹ̀? And tábàdẹ̀ máa sọ wá ní èrò owó àpò ẹ̀ lónà fi ògùn tóun wà lójoojúmọ́ fi búra pé àwọn èèyàn ò donate fún ẹ ní kíní Mohbad sẹ́ẹ̀. Same way you were fooling people, Bàbá Ìjẹ̀ṣà ògbówó, you were doing kíní kan, gbogbo wájú tó ń gbà. Ẹ mọ iṣẹ́ ibi tẹ́ ṣe fún màá yẹn náà. Ọjọ́ òwe tí tó Yomi Fabiyi, ẹ mọ̀ pé mo ti ń jáde fún yín. Ọjọ́ òwe tí tó, that man is there o.
Gbogbo ẹnu tẹ́ ní lọ́jọ́ kìíní àná, Bàbá Ìjẹ̀ṣà ò ní lọ sẹ́wọ̀n. Ìwọ náà ló ń gba wájú tó ń gba ẹ̀yìn. Bàbá Ìjẹ̀ṣà sẹ́, ó máa jáde, kò síbi tó ń lọ, kò sí kinní kan. You landed the man at the prison, he's there. When last did you see this man? When last? You are a wicked person. Ó bímọ náà, Yomi Fabiyi, ó bímọ náà. Ìkànnì ẹ. Ẹ̀yin kan náà lẹ máa lọ máa lo another account fún àwọn ti Ìjẹ̀ṣà, tẹ máa lọ máa fi gba owó. Ọjọ́ òwe tí tó fún yín, and I will still come for you big time, Yomi Fabiyi, because I know you. Wọn ò lè pàtó ẹ fún mi, but I did not know you as a person tó jẹ́ pé okay, you are what people called you, but as the way I'm seeing it, you are. And since then you didn't even bother to come to me. Ẹ mọ̀ àṣẹ conference call, this Baba Mohbad of a thing that you are coming for, ó mà ṣe o. So you can actually come for Baba Mohbad. Oh, you can come for Baba Mohbad that you were trying to get his attention then. Bàbá pa bàbá yìí, ẹ kí lorúkọ yìí, ṣé Kúrẹ́s àbí kí lorúkọ wọn? He was telling you òun máa bá bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ when we were on call. Even when I invited you, Yomi Fabiyi, I remember one of your statements. Mo ní ọ̀gá mi, àṣẹ wa pa ọ̀rọ̀ justice of Mohbad la máa fẹ́ ká pè yín fún pé ṣe máa ní ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó ní ara ò yá náà pé, but however, ṣọ́ máa lè sanwó. Èmi tiẹ̀ fi pé NGO. And now I want to ask you question. I want to ask you question. Ṣe rí ṣọ́ máa lè sanwó yẹn, ó pín sí méjì. Ẹgbọ́n mi dáadáa ò tó lẹ́yìn blogger ìsọnù. I was thinking that you will come, bóyá wọ́n máa lè sanwó ṣẹ̀mọ̀ normal owó lẹ máa fi ṣe èmi ní investigation, tẹ máa process, tẹ máa ṣe everything. That was my thinking. Tó bá jẹ́ pé èmi ti mọ̀ ní pé ṣé àpò ara ẹ̀ ló ń fight fún, I will never invite you in. Bọ́tẹ̀ ṣe wá fún ẹ lọ́wọ́ gbọ́rọ̀ gan débi pé o ti wá ní connection. Who are those people? Àwọn ò mọ̀ pé you are just like that. You now said, ah, mo ní why not? They, of course, wọ́n fẹ́ rán yín iṣẹ́ ni now. Wọ́n ṣe ní má sanwó lọ́ọ̀yà ẹ, wọ́n máa sanwó lawyers now, wọ́n máa san everything now. That was my thinking. Àfi bá dẹ̀ ṣe ń gbọ́ pé gbogbo ẹ̀ náà ó lulẹ̀ ni, lulẹ̀ nation. Eh? Now you were now saying something to Baba Mohbad. It's because Baba Mohbad did not give you attention. That is why you are bitter about him. Attention tó fẹ́ seek lọ́dọ̀ wọn kó lè fi gba story, you didn't get it. Mo hate èèyàn tí ò bá ní òtítọ́. You didn't get it because I was Kures was saying it that day, oh, during the conversation last year ni now, that was August. You were saying, ẹ Kúrẹ́sì ṣọmọ nísìnyí báyìí, mo máa ṣe kinní kan, tó bá ti ṣe kinní kan, ó máa ṣe gbogbo ẹ̀ náà. Ẹnu pọ̀, ẹnu pọ̀. How I wish that my mother is here to witness what you can never deny it. Tó bá deny it, tó bá fẹ́ call me out, come out in big time. Ṣé mẹ́gà irọ́ ló pa kí wá bá gbé evidence ẹ̀ tó gbá ski jáde? You don't dare me. Kò fear now, it's not fear. O ò tiẹ̀ rántí pé àbúrò lè jẹ́ sí ẹ àbúrò, torí bí inú mi ṣe wípé à justice la fẹ́ at that moment, pé àmàní máa lè ṣe with his NGO. Now back to your NGO, Yomi Fabiyi. Do you know where I was disappointed in you or at you? When you started using, ẹjọ, kí ni English fún mi ní fún yẹn náà? Kí ni English dẹ̀ máa ń kọ sórí kí ni yẹn? Break the Silence Foundation, put money to this account. Ìgbà tẹ́kọ̀ you normally send it to my WhatsApp then. Mo wá wò pé ẹ gbà mí, ṣé ó ti di pé kó máa tún sanwó sínú your, what do you call it? Ah ah, ibẹ̀ mo ti ń kọ́kọ́ doubt, but mi ì tún wá doubt pé òkè ó máa fẹ́ fowó ṣiṣẹ́. Now the question back to you, Yomi Fabiyi, àwọn wo gọ́gọ́ ló ń bá ẹ ṣiṣẹ́? Mo gbọ́ fact lẹ́nu SAN, kò ń ṣe pé wọ́n ń sọ fún mi. SAN was telling pé ó sọ ṣì gbá anybody kó jẹ́ káyé gbọ́ràn. You are just saying NGO, NGO, NGO. Who are those people behind your NGO? Àwọn wo ló gbà síbẹ̀? Ta ló ní signature? I think that my brother has said it all. Who are those people gangan tó wà ní ìgbà tí mò ń gbọ́rọ̀ Mohbad pé ṣé mi mọ̀ pé àwọn alágbára ló wà lórí ọ̀rọ̀ Mohbad? Mo rò pé àà, níbi tí Yomi Fabiyi ti ń dánnu, ta ló ń já lágbára níbi tí Yomi Fabiyi ti ń dánnu? You only have mouth, ẹnu nìkan ló ní bí àjàkàrà. I'm disappointed. Ká ní mo mọ̀ pé o fẹ́ wá scatter everything ni, mi ní ever sọ pé kán tiẹ̀ lo Mr. Àmọ́ èmi tí wọ́n kú fún wọn. It's painful, Yomi Fabiyi.
The same wickedness tẹ́ ṣe fún Bàbá Ìjẹ̀ṣà. Where is Bàbá Ìjẹ̀ṣà today? Ah, wọ́n fẹ́ rán lọ sí ní kiri kan, kò lè jáde, and you are fond of doing this thing. Kò máa mú di àkìkọ mọ́ di àkìkọ. Kò dá o, Yomi Fabiyi, I'm here for you o. Kò sílẹ̀ tó kàn mí o, but the more you come for Baba Mohbad, I will keep coming for you. Yomi Fabiyi, leave Baba Mohbad alone. Ìbá jẹ́ pé máa yẹn ti, ah, thank God for Kures, àbí kí lórúkọ wọn náà? He was saying it that day. Wọn ò trust yẹ Yomi Fabiyi. That guy was saying it.
Guresi.
Guresi, òun gan ló gbé wọn kọ́ lọ́jọ́ yẹn. Wàláì, the man was now saying, ah, because ó wà láti ó wà, ó try láti wà diplomatic pẹ̀lú Yomi lọ́jọ́ yẹn. Yomi was eager to speak with Baba Mohbad. Ṣó ti yé yín? Yomi was eager to speak with him, to know everything, to ṣe ìgbà tó ní kó o get fact baba yóò fẹ́ látẹ̀sọ̀. That is the main reason why you are just coming for Baba Mohbad. Is he your son? He's not your son na. Ikú ò ní fọmọ akọ́lé kó o ọmọ ẹ o. Then why ìwọ náà bímọ náà, ó lè gba ọkọ tí bàbá yẹn gbà náà. So why you coming for Baba Mohbad now? Did you do the right thing? You didn't do the right thing. Ẹnu ló fi ń ṣọ́ọ̀pù àwọn èèyàn. Mo ṣe wá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn nísìnyí because mi ò pay attention mọ́. Wọ́n ló sọ pé mọ́tò ẹ̀ bàjẹ́, so owó Mohbad tẹ́ ń kójọ lẹ fi ń tún mọ́tò ṣe. Ayé yín ti bàjẹ́, ayé yín ti ta pàó, mọ́tò yín bàjẹ́. So you can say that to God Almighty. Mi ò follow up lórí case mọ́ lágbàtà tí mo ti, because I believe that he will do it. Mo ti connect, mo ti kúrò lórí ẹ̀, mi ì sọ̀rọ̀ sórí ẹ̀ mọ́, mo ti bọ́ sórí topic mi until ìgbà tí Karimot ń kọ́lé Yomi Fabiyi pé ó lè ní. Mo ní o lè bó o lè ṣe wá jẹ́. Ṣé Karimot mú gbóyò ni? And a lot of things táwọn èèyàn wá ń sọ until I get my fact that ṣé Yomi Fabiyi ṣe right thing ni, kò ṣe rí justice ni. Did you do the right thing? Ó lẹ́nu, ó lẹ́nu, ó mọ̀yàn, ó mọ̀yàn, ó mọ̀yàn. Ibo lẹ dé nínú ayé?
Àǹtí.
Officer mélòó ló sẹ́? You are just too greedy.
Àǹtí, ó ti graduate, ó ní kí Ó ní ó ti graduate, ó ní kí public wá ra bọ́ọ̀sì fóun.
Yes, ma. Kò ní kúre. Yomi Fabiyi ò ní kúre. Bàbá Ìjẹ̀ṣà tó fi sí ẹ̀wọ̀n, òun dà lẹ́ni abẹ́ ẹ̀fẹ́ kúre ni. No, it's not fair. Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀. Ẹ mẹ́kọ̀ọ́ wá abẹ́ ẹ̀ mẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ẹ ní kúre sẹ́. Gbogbo ẹ̀yin tá báyé báyẹn jẹ́, I'm bored. Yomi Fabiyi, owó á tún máa lọ sí, wàá tún dé alágbọ̀n ẹ̀ kí ló pe kirikiri. You be say rubbish to that man concerning me. Ò ní kúre. When last have you visited Baba Ìjẹ̀ṣà? Wicked woman being, wicked man. Adẹ̀ní kẹtù wá justice. Èèyàn gidi mo pè yín. I swear to my living God, èèyàn gidi ni mo pè Yomi. Mo ṣe wò pókè when that my sister were like, nígbà tá a fi wá ẹni tó lè bá wa ṣe justice, mo ní à ẹ jẹ́ àlọ́ Yomi Fabiyi, and I put you on conference call with them. Mo dẹ̀ ti mo ti padà nìyẹn. Mi ò bójú wẹ̀yìn mọ́. Mi ò béèrè anything lọ́wọ́ ẹ̀ náà. Yomi Fabiyi, mi ò sọ pé kó wá fún mi lówó bẹ́ẹ̀. Mo ní pé okay, kó fún mi commission now. You didn't even bother to enter my DM again. Not until that wá gbọ́ pé ó ti mú lè dáná, ó ti mú gbogbo ẹ̀ dání. Mo ní Yomi Fabiyi, mo ṣì ń jà fún ẹ̀ náà. Mo ní Yomi ò lè ṣerú ẹ̀ ọ̀tí tó dẹ̀ wá mú àwọn evidence. Òun gbowó náà, ó sọ pé ò lè ṣe accountability. Who the fucking hell are you tó ní lè ṣe accountability for what? Ó máa jọra ẹ lójú Yomi. Why tó ṣe you as in the one that expecting you to speak on that money you are receiving. You see, they have every right láti béèrè pé kó accountability fún nǹkan tó fún owó tó wọlé. Ó gbowó àbò gbowó? So why you fooling people that owó ò wọlé o, owó ò wọlé, bọ́ọ̀sì ò bàjẹ́, kò ní ètò demand ni? Is a pity that those people, they didn't carry me along on time. Later wà ló ṣe ń sọ fún mi, later wà ló ṣẹ̀ṣẹ̀ ń sọ. So I'm disappointed in you. Bọ́ọ̀sì ẹ, mọ́tò ẹ bàjẹ́, mọ́tò tó fẹ́ fi ṣe rally, ta ló rẹ wá rally? Kí ni gbogbo wèrè rally gan? Kí ni kókó rally abẹ́gi tẹ́ ti ń pàdé? Kí ni, kí ló mú dé? Àwọn tó yẹ kó ṣe sí ṣo settle wọn, ṣo ṣe normal thing? You didn't do normal thing now. Wọ́n ní àwọn alágbára ti jókòó lọ́rọ̀ yìí. Ṣé wọ́n parọ́ ni? Ṣó mọ anybody ni? Ṣó mọ̀yàn ní Yomi? Èmi gan tí mo kéré tí mi lẹ́nu yìí, wàláì, màá gbé ẹ sáré when it comes to knowing people. O ò ṣe right thing now.
Ó wá lóun ṣe mega rally, mega rally tó máa pa yín, mega rally òfò tó máa pa yín tẹ̀ kówó jẹ. Ọ̀tọ̀ lẹ́ máa ní ẹ tẹ vest níye báyìí. Owó tiẹ̀ ló fi máa ṣe vest láyé tiẹ̀. Ó ò fowó èèyàn ṣe vest rí. Ah, ṣé you dey whine us ni? Èló ló wọnú NGO ẹ? We want to know. Print out your bank statement. The world want to know. Ṣe bẹ́ẹ̀ NGO ni? Who dey run am for you? Ta ló gbà síbẹ̀? SAN mélòó ló ní nínú NGO? We need to know. Irú ẹ̀ má ní SAN. Ah, oh, as in, very annoying, very very annoying. Irú ẹ̀ má ní SAN. Àwa tá kéré gan àlè sọ pé àní SAN lọ́wọ́. Ìwọ ń ṣe case, ò ní SAN. Ah, ọmọ mi ìmọ̀ pé òbí tí o fúyẹ́ báyìí o. Who dey run that NGO? Àwọn wo ló ń sign? Àwọn wo ló ń gbowó? And any small thing you go dey say make dem no ask you. Why dem no go ask you? Dem go ask you now. Kò yọ èmi gan lẹ́yìn sí ẹ. Woman yẹn bá mi sọ, wọ́n ní ìwọ ló ní ká lọ bẹ́ẹ̀gbọ́n ẹ o, ẹ̀gbọ́n ẹ ti gbowó lọ́wọ́ wa o. Apá mi jábọ́. Ẹ̀gbọ́n mi, kí lẹ fowó ṣe? Ẹgbéyàwó. Ẹ̀gbọ́n mi, kí lẹ fowó ṣe? Ṣẹgbéyàwó ni? SAN mélòó ló ní nínú NGO tó ń run? SAN mélòó? I need to know. We need to know. Ìgbéraga òfò iná ní English òfò. Kí ló dé? O ka dictionary ò jẹ́ káyé sinmi. Hr àṣà and you people, gbogbo ẹ̀yin gullible followers náà, you are still being fooled. That is the way they scam you. Lórí Baba Ìjẹ̀ṣà. Where is Baba Ìjẹ̀ṣà today? Ọ̀rọ̀ ṣì ń bọ̀ o, torí pé máyẹn ṣì wà ní tó wà náà àti lè tú gbogbo ẹ̀ síta báyìí. Ọjọ́ wo ni Yomi Fábíyì ti yọjú sí Bàbá Ìjẹ̀ṣà? Ẹ bá ń bí. Bẹ́ẹ̀ ló ṣe sọ pé yé, ẹ má worry, Bàbá Ìjẹ̀ṣà tẹ́wọ̀n sẹ́, he will come out, he will ṣe kinní kan. Where is the man today, sir? It's only mouth, it's only mouth. It's not good. If you are not capable of something, stop saying you are capable. You are not capable, Yomi Fabiyi. Àwọn obìnrin tó ń wá fún gan, wọ́n lẹ́sẹ̀ inú jù ẹ lọ. Yomi Fabiyi, ó capable kankan. That the one should not ask you about any money, should not ṣe kinní kan. Who the fucking hell are you tán ní béèrè? Have you forgotten that we called you to do work? We called you to do work and you must be accountability for anything you do. There must be a transparency. Tó bá yẹ pé lóòótọ́ ló wà transparent. Why you finding it difficult? Why are you finding it difficult to say, ah, okay o, iye báyìí la lò? Tó bá yá, tẹ bá máa tẹ vest, ẹ máa sọ pé ẹ fi iye bí iye tẹ vest. A ṣe vest rally, ẹ pẹ̀lẹ́ o. Ta lọ́wọ́ yín rally? Is the rally the solution? I just look at the way you do things this day. Ṣé gbogbo kan tẹ́ ẹ̀ bá kiri, ṣé ò ní solution yẹn? Then why you not coming for Baba Aloba? Why you coming for him? Ṣé wọ́n ló bímọ ni? Ó dẹ̀ focus lórí ọmọ tó bí. Yomi Fabiyi, ó ti lulẹ̀ mẹ́, ó ti lulẹ̀. Agbọ́tẹ̀kù wífẹ́jà, ó máa dọ́dọ̀ ọ̀gá mi, òun mú orí èmàtọ̀gá mi, òun lẹ̀ papọ̀. You be wicked person. Kọ́gá mi ṣọ́ra fún mi, kó ṣe kinní kan. Ìwọ fẹ́rẹ̀ gan ni tó ń sáré fún, ó yẹ kó sá fún ẹ náà. Gbogbo justice tó ló máa help Bàbá Ìjẹ̀ṣà, níbo ni Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́ni tó ló mọ̀wé ju Bàbá Ìjẹ̀ṣà, ó kàwé ju Bàbá Ìjẹ̀ṣà? Where did you put him today? The reason why I'm coming, not because of bóyá mo mọ̀ sí lè bó ṣe wọ ọ̀rọ̀ Mohbad, èmi mọ̀ sí bó ṣe wọ ọ̀rọ̀ Mohbad. And ọ̀gá mi àbẹ́gbọ́n mi, ẹ lọ akata, ẹ lọ ṣe account fún àwọn tẹ bá mọ̀ pé gbowó lọ́wọ́ ẹ. Ẹ sọ bẹ́ ṣe ṣe owó, bẹ́ ṣe ná owó. Just say it. But telling us that nobody should ask you for any account, you are not accountability. Kí ló dé? Then you close your NGO. Tí o bá ṣe é ṣe, kẹ́ close it down. NGO tí yín ò kì í solve problem rí, ó tún máa add kún problem ni. NGO tí yín o, tèmi ti rí o, because nígbà tí Ìjẹ̀ṣà, ẹ ti lulẹ̀, ẹ tún ti ń lulẹ̀ lórí ti Mohbad. So kí ni NGO yín dẹ̀ ń ṣe? Ẹ̀dẹ̀ lọ close ẹ̀. Ire o.
Ẹ ṣe àǹtí, ẹ ṣe àǹtí. Ṣe rí Yomi Fábíyì, ṣe rí gbogbo owó tó ń gbà yẹn, owó tó ń gbà yẹn, torí tó bá máa Yomi tẹ̀ máa sọ pé òun ò mọ̀ yín ná, ó máa lóun ò mọ̀ yín. Ṣó ti eyín mega Yomi máa sọ pé òun ò mọ̀, á ní pátá pupa, á ní pátá pupa tó lọ sí.
Kò lè mọ̀ mí rí.
Á ní pátá pupa, á ní pátá pupa ní ṣó yẹn.
You have a lot of viewers now and a lot of people ló máa ti screenshot. Kó wá deny mi pé òun mọ mega testimony.
Tó bá sọ̀rọ̀ ọjọ́ kìíní àná tá a gbé sí kìíní gan, ó lóun sick ló sọ fún mi náà.
Mama Comfy kò lè deny.
Ó ní wàhálà mi ò yá, mi rè fi taratara dá sí. Àmọ́ ní à ẹ má ṣe yẹn, ẹ jẹ́ àrí justice, because I believe that ó máa lè ṣe ẹ understand.
Kò lè ṣe é.
Àgbàbàdàn ń gbọ́ bá ló
Ṣe rí case, ṣe rí case, kò ń ṣe case ọ̀nà, kò sí NGO tó lè ṣe, kò sí. Ṣó ti yé yín? Case yìí, ó nídìí pé kí àwọn SAN tó bá mọ iṣẹ́ gidi, criminal SAN tó yẹ pé wọ́n máa fi òfin náà máa fi gba case yìí. Kò ń ṣe pé just ordinary NGO. Èmi dẹ̀ tí mo ti observe, mo ti rí wípé Yomi ẹnu ló ní. Ó dẹ̀ máa, ó máa kó tó wá ṣe show, ó máa ti kọ́ àwọn grammar tó máa lò. Ṣó ti yé yín? Àwọn grammar tó máa lò, ó máa kọ́. Ṣó ti yé yín? So ẹnu ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ máa rojọ́ gan. Ìfá, ó máa ń complicate issue gan, ó dẹ̀ máa implicate ara ẹ̀, ó dẹ̀ máa ń pa irọ́.
Ẹ play voice note yẹn, ẹ play voice note yẹn fún woman yìí, ẹ jọ. Kò lè deny tó ó ti sọ ní Làgàtà àti woman kan ló pè ó wá sí Justice for Mohbad, so kò lè deny. Ó ti sọ ti pẹ́ pé èèyàn méjì ló invite òun, Làgàtà àti woman kan.
So dẹ̀ máa Kò rí nǹkan kan.
I was even the first person that invited him. Lagata later ló ṣe ìpè Lagata. And ìgbà tí Kúrẹ́sì bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ tọ́jọ́ ṣe àjọ gbogbo àjọṣe conference call ni. One of my woman, I think she's in this live program. Àwa bíi mẹ́rin la wà lórí conference call yẹn. He can never deny it. Ṣẹ́rí mi àti ẹ̀ ní problem, àfẹ́ mọ whoever tó bá invite, but I was the one that invited you. Were not even involved before I came to you. Okay, wọ́n láwọn ní network issue, wọ́n send message. So kò lè deny ẹ̀. He was not interested before. Gbogbo nǹkan tó ń lé ńgbà yẹn, ó lóun sick, ó rẹ̀ òun, and I'm like, "Ah, you can still do it o, ẹjọ́ o, kìíní kan we a gbọ́dọ̀ ní rí justice lórí ọ̀rọ̀ yìí o," all those stuff. And ìyẹn nìkan mo mọ̀, that was all. Èmi ò kàn tún máa.
Waiting for pairing.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mo fẹ́ sáré fix.
Mi ò ṣe ọtí táwọn ìyá yẹn wá ń fún mi feedback pé ọ̀gá ẹ̀ ò lè ní, ah, ẹ disgrace mi sà.
Àǹtí, ẹ ní sùúrù. Ṣe rí Yomi Fabiyi, kò sí nǹkan kan tó achieve nínú justice yìí o. Ó tún wá ń ganu sí spending. Nǹkan tó bí mi inú nìyẹn. Ẹ máa gbọ́, àwọn èèyàn dẹ̀ ń caution ẹ̀, wọ́n ń caution ẹ̀ pé bọ̀bọ́ yìí, ó mú CCTV wá, ó lulẹ̀ níbẹ̀, ó lọ invite Wùmí, ó tún lulẹ̀ níbẹ̀. Wùmí ń fi ẹ́ ń paṣáyó, ó ń káàkiri pé kò sí wọn bí ẹ kú, ó lulẹ̀ níbẹ̀. Ó lọ sọ́dọ̀ CP, ó lulẹ̀ níbẹ̀. Ó ń ṣe rally, wọ́n ń fún yín ní biscuit, fún yín ní gbogbo ẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ̀ mọ́ ìwọ̀n bá tó tiẹ̀ lọ́wọ́ tó dá fáwọn èèyàn tó parí mọ́ tiẹ̀ kọ́kọ́ yanjú ẹ̀ mọ́. I don't know whether you're getting my point. Tiẹ̀ kọ́kọ́ yanjú yẹn.
Mi ò get ẹ o, èmi ò get ẹ o.
Jẹ́ kó lọ get ẹ̀ gbọ́ ti tèmi. Ìwọ̀n bá tó tiẹ̀ lọ́wọ́ tó dá fáwọn èèyàn tó parí mọ́ tiẹ̀ kọ́kọ́ yanjú ẹ̀ mọ́.
Wọ́n ń sọ fún Yomi pé ìwọ̀nba tó tẹ̀ sì gbé dání tó ò tí ì rí yanjú, tí ẹ̀ sì kọ́kọ́ yanjú ẹ̀ ná. Ìwọ̀nba tó gbé dání tó ò tí ì rí yanjú, Yomi, ìwọ tiẹ̀ yanjú ẹ̀ ná. Ó lóun understand o, mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ o, mi ò understand Yorùbá yìí o, mi ò gbọ́ Yorùbá yìí o, mi ò understand o, torí pé o ṣàfẹ́ ganu sí. Ẹ máa gbọ́.
Tiẹ̀ kọ́kọ́ yanjú yẹn.
Mi ò get ẹ o, èmi ò get ẹ o.
Jẹ́ kó lọ get ẹ̀ gbọ́ ti tèmi.
Èmi ò polówó ọjà o.
Lísì gbọ́ ti tèmi, jẹ́ kó lọ NGO míì, kó ṣe dandan kó lo ti tiẹ̀.
Ṣe gbọ́, ṣe gbọ́? Ẹnì yẹn tún advice ẹ̀ pé Yomi, tí ẹ̀ jẹ́ kẹ́ni yìí lọ lọ NGO míì, tí ẹ̀ jẹ́ kó lọ lọ NGO mi, má jẹ́ kó lo tiẹ̀, ẹrù ti pọ̀ lé e lórí. Wọ́n ní tígi bá rẹ́ lugi, wọ́n ní a máa ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan ní. Yomi, o ò tí ì yọ kọ̀ọ̀kan nínú igi tó rẹ́ lugi lórí ẹ̀, ó mí sí.
Wọ́n máa wà ní ìwà lọ́wọ́ ẹ. Ẹ̀gbọ́n tèmi ó wà ní ọgbọ́n kan tí mo sọ. Èèyàn mi ní ẹ̀ o. Hold on, jẹ́ kí n sọ̀rọ̀ tán, hold on. Èèyàn mi ní ẹ̀ o.
Àní ife ẹ̀ sọ yẹn ṣe ń jí omi yẹn pọ̀.
Gbọ́ tèmi ná, farabalẹ̀ gbọ́ ti tèmi, gbọ́ nǹkan tá à ń sọ fún ẹ, gbọ́ gbọ́. Kò síbi tí mò ń lọ, ọmọ àníyàn ọ máa ń bú mi nítorí ẹ̀ ni wọ́n máa ń ní ṣé mi àti ìgbà wọ́n ti.
Ṣé ẹ ti rí àwọn ọmọlẹ́yìn ẹ̀, ojú tí ń tì wọ́n. Báwo lẹ ṣe máa máa tẹ̀léyàn tójú máa máa tì yín? Ojú tí ń tì wọ́n. Yomi, ṣé o ti rí àwọn tó ń tẹ̀lé ẹ, ojú tí ń tì wọ́n?
Wọ́n ní kò ṣe kan náà, kò sí kankan tí Yomi tí ṣe yanjú. Owó ni, owó ni, anywhere belle face ni, anywhere tó bá ti rí i pé something ó máa yọ ń bìbà aganu sí.
He said there that owó kíní kan òun ò ṣe o, gbogbo ṣé níbi tẹ́mi ti fi pé bí àwọn èèyàn parọ́ mọ́ anytime tó bá ti.
Sọ níbi pé ó dà pé wọ́n kan ló ń lo orúkọ.
Waiting for pairing.
Madam Coffee, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan.
Mo fẹ́ kí àǹtí yẹn sáré parí ọ̀rọ̀ wọn, mo fẹ́ kán sáré.
Ká report ẹ̀ fáwọn àwọn kí náà ń pè wọ́n, àwọn tí màá àbí kí náà máa ń pa àwọn òṣèré yẹn. Petition ẹ̀, ká kọ lẹ́tà sí àwọn òṣèré yẹn, ká fẹjọ́ ẹ̀sùn, ó dàbí pé ó máa better. Let's petition him.
Ṣe rí mega testimony, ṣe rí ọ̀rọ̀ Yomi Fábíyì, ìbá má tilẹ̀ ká wa lára pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe bọ̀ pé kó mú kó wá máa wá sí public space, kó wá máa parọ́ irú oríṣiríṣi irọ́ tó.
Irọ́ yẹn náà ló ń bí mi inú, madam. Ẹ mọ̀, èmi gan rò pé wọ́n ẹ̀ àti àwọn èèyàn parọ́ mọ́ ni.
Kò sí achievement, ó dẹ̀ tún parọ́, ó tún wá parọ́ mọ́ bàbá ọmọ.
Mo wo live lánàá, I'm like, after tí mo ti rí àwọn fún àtàwọn èèyàn sọ pé wọ́n send owó, this man she insist pé òun ò gba owó ní kinní sẹ́, he is using his money, he is using his
Bó ṣe máa ń sọ nígbà míì nìyẹn.
Ẹ rí i pé ó máa ń sọ, ó máa ń sọ.
Despite millions of naira tó ń send sí Yomi.
Tẹ bá ti dúró.
Yomi ní, "I spend my hard earned."
Tó bá ti ń sọ, tó bá ti ń sọ, ó máa ń sọ, ó máa ń sọ, ó máa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa sáré sọ, á sáré slot ẹ̀ hìn, á sáré slot ọ̀rọ̀ yẹn hìn bọ́ǹsìn. Ó ti sọ with bonus, ó ti sọ with bonus. Ṣé rí tí Yomi ò bá ti achieve nǹkan kan, ó máa fẹ́ gbé lórí ẹnìkan.
Ibo ni Yomi lọ ní London?
Gbogbo failures.
Ibo ni Yomi lọ ní London? Ọ̀dọ̀ ta ló dé sí?
Gbogbo
Ní London tó lọ, ọ̀dọ̀ ta ló dé sí? Ẹjọ́, ta ló mọ story yẹn?
Letter to Tampan. Ẹ já kọ lẹ́tà sí Tampan, ká jẹ́ kọ́ mọ̀ pé he is causing trouble.
Àní Yomi tó lọ sí London tó lọ wò gbowó ní, níbo ló lọ ní London? Ọ̀dọ̀ ta ló dé sí?
Ẹ má jẹ́ ká take it personal by writing any petition against him. A kò lè máa
No, kò ní the petition, kò ní the petition.
Kò ní the petition. Tá bá ti ra nǹkan petition, a ti ń take it personal nìyẹn. Bá a ṣe ń call ẹ̀ out náà.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí Mega ẹ jẹ́ kí Mega sọ̀rọ̀ wọn náà, ẹ jẹ́ kí Mega sọ̀rọ̀ wọn náà.
Personal. Tí ò bá ti stop láti máa bú bàbá. We find a way láti lè lé kúrò nínú justice for Mohbad, not that we are taking it personal.
Ẹ jẹ́ kí Mega ẹ jẹ́ kí Mega sọ̀rọ̀ wọn náà.
Ẹ jẹ́ máa power tap ní comment section. Please help us to power tap.
Ẹ jẹ́ kí Mega sọ̀rọ̀ wọn náà.
Sherry, I don't have much to say o. I'm still insisting that he should go and sort Baba Ijesha issue first. Have you forgotten you told the world that, ah, a fẹ́ call appeal, a fẹ́ lọ appeal kinní kan? Please go and sort down. I regretted inviting you to this Mohbad case o. Torí apá mi fall o, ọ̀gá mi, apá mi ti ń fall o. I regret it o. Now, ẹ lọ sort problem yẹn ibi tẹ́ ẹ dé lọ́rọ̀ Mohbad. Please, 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 please leave it. Mama, welcome ma. Leave it, enough is enough. Gbogbo ẹ jẹ́ àpàdé lábẹ́ igi, ẹ jẹ́ àpàdé lábẹ́ ọ̀sà, ẹ jẹ́ àpàdé. Ẹ̀gbọ́n, ayé òkú yẹn jẹ mọ́. Sáà mélòó lẹ ní nínú NGO yín? Tó o bá ní sáà, sọ̀rọ̀ sókè jẹ́ àfún ẹ. Queen mi mọ̀ bóyá ẹ rántí lọ́jọ́ tá a ṣe kọ́ ẹgbọ́n wọn ní Yomi Fábíyì máa fẹ́ dìnnà pé èmi kọ́ mo pé wọnú justice for Mohbad ma. Thank God you are here. Kò lè sọ lójú mi náà, mi ìdẹ̀ tí fẹ́ believe kó sọ èmi kọ́ mo pè sí justice of Mohbad. Ṣó ń wà èmi ni tí ìbá lórúkọ yẹn wá ní pé kó wá máa fi English, máa fi English pa ẹ́ kú, á fi sí apá ìyá ẹ̀ kókó sì dànù.
Èmi guys mi ni pé kí Spending kí Spending sá kó sá fún Yomi o, kí Spending sá fún Yomi o, kó má mú kó má lọ bá yé ọmọ ọlọ́mọ jẹ́ o, kó má lọ tí wọ ẹ̀wọ̀n o.
English lẹ̀ ń bá ẹ àrí kókó. It's irritating. He has joined now. Justice for Mohbad.
Kó mú kó lọ gba lọ́ọ̀yà gidi, kó dẹ̀ sọ òótọ́ tó bá mọ̀ kó sọ. That is my advice, kó sá fún Yomi.
No.
Ah.
A lè sọ no Mega, ẹ lè ní pé kó má dáwó fún náà gbà tí ì ṣe àwa la ṣiṣẹ́ owó sí wọn lápò.
Kò sẹ́ni tó ṣiṣẹ́ owó sí anybody lápò.
No, ẹ ti understand. Ìgbà tó àwọn èèyàn ti ń complain pé ó ń gbáwó wọn, they should stop. That's what I can say now.
Àwọn wo ni kán wá bá mi, mo máa bá wọn gbà á, máa bá wọn gbà jáde.
Mummy Queen, ẹ jọ̀ọ́ mà, ta ló invite Yomi Fabiyi sórí ọ̀rọ̀ just ìgbà tá a fi ń ṣe live ṣe rántí mà báwo mo ṣe gbé yín wọlé, báwo mo ṣe sọ pé àmọ́ léèyàn tó máa lè lo NGO? Please ma, if you still remember.
I think but on the time, and I came to your life then, and they were talking about. I think I came to your life that day, and I was trying to. So I was telling you that you should help us spread this case of justice for Mohbad, that you should get involved. Then you told me that we should talk behind. You told me that you want Yomi Fabiyi to be involved. Then you gave me your phone number that after your life we should talk. So I think after your life, I think I called you, then we spoke. Then you joined Yomi Fabiyi into the call. So it was I, myself, you, and then myself, yourself, and Yomi Fabiyi. And you know, he was talking that day how he was going to go by it and that they needed an NGO to fight this cause. And so that day, me, I wasn't like NGO.
We now suggested that what about his own NGO?
Yes.
Who are those capable to handle the case? Okay, how do we go about it? Ma, do you remember how many hours we spent on call on this conversation?
Like 2 hours that day.
Ah.
And that was later.
So he can never deny it.
I think
Yomi ò lè deny it láyé.
It was this lady. It was I, myself, no, myself, herself, Yomi Fabiyi, and Gurexi. Later, we joined Gurexi into the matter.
Yes.
And maybe he was just insisting on that NGO thing that without NGO.
Gurexi said he does not want him to use his NGO.
Yes.
He said it that day from beginning.
NGO.
I was not saying it that Gurexi ẹ̀ ṣe jẹ́ fún Yomi náà ní time láti tún ṣiṣẹ́ lórí ẹ̀ pé let's see what he's going to come out with.
Yeah,
but the man insisted that we should not use him that very day. He even insisted of him speaking with Baba Mohbad.
Baba Mohbad, yes.
So why is he now coming for Baba Mohbad now?
We suggested that we should talk to Baba Mohbad, you know. And me, I don't like anybody that talks sweet talk. I use one eye.
Èmi ò mọ̀ pé ẹnu dùn ni, èmi mọ̀ pé ẹlẹ́nu dùn ni.
The way he was talking, I was like, ah, this is a smooth operator. You know, all the meeting, you know, I was kind of silent.
But Mama, you didn't tell me now. Eh, understand me more. We believe that.
You know, he was talking like somebody that has action, that he could do it. You know, so I said,
look at the way he talks now.
Yeah, so he knows how to talk. He's very eloquent and articulate, so he would like buy you with his talk. Then I was like, maybe he was going to deliver, because I know at that time I just felt like we needed an activist. You know, we didn't have any activist in this Justice for Mohbad then. So I was thinking that if an activist comes in, I think it should help. So when he started the issue of this NGO that he wanted to use an NGO was coming, that they don't allow him to. Hey, Charlie, stop, come here, come here, come here, Charlie. So he said if they don't allow him to use his NGO, he doesn't think he will be interested. So I said, okay, why don't you talk to Baba Mohbad and Mr. Muyiwa? That was when I said, okay, let me. I think, then we brought in Gurexi. So Gurexi was not supporting the idea
at all.
At all. Gurexi said no.
It was now that a lot of things was not coming out that
yeah, I wanted Gurexi to introduce him to Mr. Muyiwa and Baba. But I can see that Garari.
I wanted Gurexi to introduce him to Mr. Muyiwa and Baba.
So I wanted him to introduce, but when I saw that Gurexi wasn't buying that idea of NGO of a thing, so we dropped it. So it was later I saw him with Yeye Kudi. What is my own?
Wọ́n tẹ̀ ṣe dọ́dọ̀ Yeye Kudi everything gan. Ah, no. I think I
Yeah, so that is it. So she had been, this Mega, she had been trying to get in touch with me all this while, but when I see her messages, you know, I will say I will call her. Now she thought I was avoiding her.
Mi ò ń ṣe family Yomi Fabiyi o, ẹ má fojú ẹ̀ wò mí o. I only invited him because I believe that, hey, irúfẹ́ wo lè torí Ọlọ́run ẹ Yomi Fabiyi, why you
She was telling me that what has happened, what has been happening.
Mama, I did not go to his DM to ask for bóyá profit àbí anything, àbí bóyá kí ló fẹ́ fi san fún mi fúnṣẹ́ tí mo fún ẹ. No, I'm not like that. I only invited him at the moment because I believe that he's the only one. Kálíìsì ìgbà yẹn gan mo dẹ̀ sí mọ àwọn èèyàn tó jẹ́ pé Yomi Fabiyi, you didn't do the right thing. That's why tẹ́ ṣe lulẹ̀. You, to me, you did not you, because if you do the right thing, irú yín kọ́ ló yẹ kẹ́ máa lẹ̀ lọ sí zone 2. Wetin ọlọ́pàá lẹ fẹ́ arrest ní tẹ̀ ń gba zone 2 àbí? I think zone 2 is meant for where they deal with the officer, àbí? So kí lẹ̀ wá kiri ń bẹ̀ kí irú yín má lè ní sáà tó lè bá yín gbẹ́jọ́ lọ sí Àbújá, ẹ̀ẹ́dẹ̀ lọ close NGO yín.
Ó ga, Yomi onípátákó.
Onípátá pupa.
Ah. Sórí ó padà lulẹ̀ sórí tébù mi, orí tébù mi ló lulẹ̀ sí. Yomi, bọ́ síbí kò gbọ́. Ká sùn ká jí, ẹ̀sùn ká jí, ẹ̀sùn ká jí yẹn, sórí pé kò débí. Ẹ lè believe, torí pé kí Yomi kó bá lè rówó gbà lọ́wọ́ Kàrímọ́, kó bá lè, ìyẹn ti promise ẹ̀ pé, ah, platform mi, àwa máa dá 3.5, a máa dá 3.5 fún Yomi. Ibẹ̀lẹ̀ tí ń gbọ́ kẹsùn kẹjí. Ó ní 3 days ó máa provide CCTV, 3 days ó máa provide CCTV. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, orí bàbá Mohbad òun ló jan CCTV yẹn, ló jàn mọ́. Ó lẹ CCTV yẹn mọ́ bàbá Mohbad lórí pé bàbá Mohbad òun ló bà CCTV jẹ́ tí òun ò fi rí CCTV gbé jáde. Ó ń parọ́ káàkiri, á máa parọ́ kiri, òun fún bàbá Mohbad ní telephone number. At the end of the day, bàbá Mohbad ní telephone number ọlọ́pàá ló gbé láwọn lọ́wọ́. Ó bá lọ sórí platform kan, wọ́n bí wọ́n ní ẹ bọ̀dá Yomi, bàbá Mohbad ní ẹ fáwọn ní phone number tẹ́lẹ̀ fẹ́ fáwọn, pé tí ọlọ́pàá lẹ̀ fún wọn. Ní Yomi bá gbé proof kan jáde. Ṣèbí tí bá send phone number sí yín sìn, ṣèbẹ́ máa rí, ẹ máa rí lórí message logs yẹn pé phone number bí mo ṣe send ẹ̀ sí yín. Yomi bá gbé proof jáde o, ok, phone number náà dà tẹ send? Yomi bá gbé messages, òun ni Yomi gbé jáde. Kinní kan kinní kan, ẹni tó gbé kinní lé lọ́wọ́ gan-an tó lòun send nǹkan sí lọ́wọ́ máa yẹn wò pé, ah, ṣé ibo ni phone number náà wà? Ṣe mọ̀ ẹni yẹn wà ṣe bákan ibẹ̀ yẹn. Àwọn nǹkan kan kéékèèké kan wà tẹ́ ẹ kọ́ máa fi fúnra sí bọ̀bọ̀ ìpò máa ń parọ́ ẹnu yìí ni. Tó bá rí pé ẹ fẹ́ get òun, ó máa sáré kọ́nà yín pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń ṣiṣẹ́ dẹ̀ pé ohun ẹ̀ máa ń ga, ohun ẹ̀ máa ń le gan. Á sáré kọ́nà yín, ohun ẹ̀ máa ń le ju ti yín lọ. Ẹ wo, ṣé rí pátákó pa ẹ́? Ṣé o ti rí? Wọ́n ti bẹ́ẹ̀ fọ́ síbí, wọ́n ti bẹ́ẹ̀ fọ́ Pátákó pa ẹ̀ síbí.
Ẹ má bínú. Pátá pupa, ẹ má bínú o. Ṣó ń ṣe fíìmù ní? Ṣé new fíìmù ní pátá pupa ni?
Ní the next film tó bá máa ṣe ń sìn ẹ́ ló máa gbé pátá pupa jáde. Pátá pupa ní fíìmù ẹ̀ tó máa ó máa sọ fíìmù ẹ̀ di pátá pupa ẹ́.
Wàhálà.
Ṣé o rí gbogbo pátá pupa ẹ̀ náà fọ̀ sí bíbá yìí? Ó ga.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ jàre.
Ẹ ti
Orí bíi náà ló ti get ibi ọmọ, orí bíi ló ti, orí justice ló ti get ibi ọmọ, ibi ọmọ Wùmí tó lọ gbé fún àlè ẹ̀, ibi ọmọ Wùmí tó lọ gbé fálè, orí bíi náà ló ti lọ sọ fíìmù ẹ̀ di ibi ọmọ.
Àbúrò ló gbé bí ọmọ tó ń wá.
Ó ní náà.
ló gbé bí ọmọ tó ń wá ni.
Ó lè kúkú ṣòun, ta ló mọ̀? Ẹ bá sọ̀rọ̀ yín.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé Yomi, àwọn tó ń tẹ̀lé Yomi, mo mọ̀ pé
Sexy mi àgbọ̀ yín, sexy mi àgbọ̀ yín.
Ṣé tí ń gbọ́ mi mà?
Ok, Mr. Aláṣẹ ni, ẹ jẹ́ kí sexy mi sọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ sáré parí lẹ́ni níwọ̀n tó tún rè ní mà. Ló bá dọwọ́ ọ̀sán yìí o, platform tí Yomi Fábíyì lọ, èèyàn kan bá wọbẹ̀, wọ́n bá ní à wípé CP àbí kí ló ń porúkọ àwọn people yẹn, ọba lọ ti gbé kúrò. Yomi Fábíyì dẹ̀ mọ̀, kò sọ fẹ́yàn kankan. Nígbà tó wá dálẹ̀, àwọn ẹni tó ní platform yẹn wá wá surprise pa, ah, wọ́n ti yọ kúrò kẹ̀. Ọwọ́ béèrè lọ́wọ́ Mr. Yomi, ah, wọ́n lọ ti yẹ ní báyìí báyìí kúrò. Ẹ máa gbọ́ o, ọwọ́ gbé fóònù, wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ o. Immediately tó mẹ́nu lé, wọ́n lọ ti gbé CP àbí kíní kan lọ sàbújá. Mo gbọ́, hello, hello, ta ló sọ̀rọ̀? Kí lẹ̀ sọ? Ìyẹn wá ní sùn, ìyẹn wá ẹni tó ní platform wá ní, ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi ṣá? Mo ní wọ́n ní wọ́n ti gbé ọlọ́pàá tó wà in charge case yẹn kúrò lọ sàbújá. Hello, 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 ṣé ń gbọ́ mi ṣá? Ṣé ń gbọ́ mi ṣá? Ni ìyẹn bá ní, bọ́dá Yomi, ṣé ń gbọ́ mi? Mo ní wọ́n lọ ti gbọ́ ọlọ́pàá kúrò. Ọba ṣẹ̀ wá ní à, mo mọ mi ìkọ̀sọ́ ni, mo mọ mi ìkọ̀sọ́ ni. Ẹ tún fẹ́ fìyẹn gbowó. Ọ̀rọ̀ yìí ti sú mi. Ẹ tún fẹ́ fìyẹn gbowó lọ́tọ̀. Kí ló wà nù kẹ́níà? Ọlọ́pàá yìí ọmọ àti gbé kúrò. Kẹ́tù mọ bí tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ yìí, pátá pupa, ẹ̀yìn tẹ́ gbé nǹkan dání. Ṣé kò yẹ kẹ́ ti wọ́n wá béèrè lọ́wọ́ wọn pa lọ́ba ni ẹ mo mọ̀ mi ìfẹ́ sọ́ni, ẹ má worry, ẹ má worry, tẹ́ bá ti parí live, máa pè yín privately, máa sọ ẹ secret pa ọlọ́pàá ta lọ bá fẹ́ jẹ́ ọwọ́ ti gbé kúrò, just because you still want to make that one to make money. Wọ́n fi wọ́n ṣe yín ni.
A gbọ́ dáadáa, a gbọ́ dáadáa.
Ṣé tí gbọ́ mi mà?
A ti ń gbọ́.
Ẹ wá ṣe hello, hello, ta ló sọ̀rọ̀? Hello, ta ló sọ̀rọ̀? Bí ẹ̀mẹ́ta o. Ẹlẹ́kẹ̀ẹ́ lọ́sẹ̀ wá ní ẹ èmi náà gbọ́, wọ́n ti gbé lọ sàbújá, ẹ má worry, mímọ́ mi ìfẹ́ sọ ni. Kí lẹ mọ̀ tẹ́ fẹ́ sọ pé ó ti gbọ́ lọ́pàá kú? Ẹjọ́ ṣé yẹn tún jẹ́ secret? Ẹ tún máa fi yẹn make owó lọ́tọ̀. Gbogbo nǹkan lẹ fẹ́ máa fi make owó, gbogbo nǹkan lẹ fẹ́ máa fi gbowó, gbogbo nǹkan lórí òkú ọmọ 26 years, lórí òkú ọmọ 26 years. Tẹ́niyàn ò bá gbọ́ tó lọ sọ platform yẹn ń sìn, ẹ tún máa fi yẹn gbowó lọ́tọ̀. Ẹ dẹ̀ tí ilẹ̀ tún fẹ́ ṣe circumstance kan ní next week, circumstance kan ní next week. Mi ìmọ̀ pátá láwọn fẹ́ ṣe next week. Kí ló wà ní àwọn ọlọ́pàá yìí? Wọ́n máa ti gbé kúrò. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ibo ní kinní kan wà? Ẹ ṣáà lówó ku wàsó, ẹ lówó ku wàsó náà. So kí lẹ tún bò? Wàsó máa ṣiṣẹ́ tó kù náà, wàsó máa ṣiṣẹ́ tó kù náà. So kí lẹ́ ń bò tẹ́ ẹ̀ tún sọ̀rọ̀ ọlọ́pàá fún wa pọ́n ti gbọ́ ọlọ́pàá tó pín meat pie àti mineral last week kúrò? Ẹ wo ọ̀rọ̀ náà sún mi, ẹgbẹ́ mute mọ̀. Tó bá ti kọ̀ mí, máa sọ̀rọ̀. Dádé Ọláṣẹ́ ni ẹ sọ̀rọ̀ sà.
Ọlọ́pàá tó ń gbé lọ kọ èyí tó wà ní tó ń rí níjọ́ kínní yẹn kọ́ náà gbé lọ. Èyí tó wà state CID, DC tó wà ní state CID ní Pàǹtí náà gbé lọ sàbújá. Èyí tó ń rí níjọ́ yẹn sì wà ní Ìkẹjà, ìyẹn ní commissioner of police. Bẹ̀tí tó head Pàǹtí ní DC, deputy commissioner of police, ìyẹn ló head state CID. Ìyẹn náà gbé lọ sàbújá. Ṣe rí, àwọn èèyàn ló ń ṣe mistake. Mistake táwọn èèyàn dẹ̀ ń ṣe ni pé títí di èní, Yomi sì máa ń fi ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà fi yinra ẹ̀ pé gbogbo case báyìí, gbogbo charges tán fún ó ti kún ẹyọ kan nígbà
Ìjẹ̀ṣà kan ṣépè fún níbi tó wà.
Nígbà tó fún
Ọláṣẹ́nísà, ẹ má bínú. Ìjẹ̀ṣà ó ń ṣépè fún Yomi Fábíyì ibi tó wà.
Ah, ó máa
Àbí kò fẹ́ kú re ni? Kó má fi proud. Níbo ló bá dé? Níbo la ṣe? Ẹ bèrè lọ́wọ́ Yomi pé jọ̀wọ́ ló ti lọ kí bàbá ẹ kọ́kọ́ bí tó bá ti wà ń life, ẹni tó bá ti wà ń life, ẹ kò type ẹ̀ síbẹ̀.
Yomi sì fi
Ẹni, "When last did you check on Bàbá Ìjẹ̀ṣà?" Ó ti jápa.
Ó sì fi proud pé six count charge ni wọ́n charge Bàbá Ìjẹ̀ṣà. Òun ti fight ẹ̀kún ẹyọ kan. Nígbà tí wọ́n fún Bàbá Ìjẹ̀ṣà ní six count charge, wọ́n sentence ẹ̀ sí 5 years imprisonment.
Àti
Ẹ jọ sà, ẹ ní kí ni outcome appeal tó lọ ṣe?
Mo wá fight Ẹ̀kan ẹyọ kan náà kò reduce the 5 years imprisonment.
Ẹ bèrè.
Bàbá Ìjẹ̀ṣà ti fẹ́ pọ́dún 5 bẹ́ẹ̀ ń sìn. Bóyá tó bá pọ́dún
Ẹ ẹ béèrè pé kí ni court appeal tó lọ ṣe, ti appeal tó lọ ṣe fún Ìjẹ̀ṣà. Ṣe rí ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ṣe rí ìdí tá a dẹ̀ ṣe tí lè treat ẹ̀ ni pé because of Ìjẹ̀ṣà. Èmi kìíní, mo ní a lot láti sọ. Ta ló divert owó níbo? Ta ló ń gba owó lórúkọ bàbá Ìjẹ̀ṣà? Àbí wọn ò fẹ́ kú re ni?
Nǹkan tẹ́mi tẹ̀ fẹ́, nǹkan tí mo fẹ́ fàyọ ni pé síbẹ̀síbẹ̀ bàbá Ìjẹ̀ṣà wà ní prison. Wọ́n show bàbá Ìjẹ̀ṣà last time, mi mọ̀ bóyá fọ́tò yẹn, bóyá àwọn èèyàn
Bàbá Ìjẹ̀ṣà wà prison tó ń ṣe táàmù ẹ̀ ń bẹ̀ kọ́ lọ́ọ́ bá wa yọ ó wà bẹ́ẹ̀.
Tí gbogbo orùngbọ̀n ẹ ti kún. Yomi dẹ̀ sì fi ń boast ń ta pé ẹ òun ló ń dúró ti bàbá Ìjẹ̀ṣà. Ó dúró tì yàn, ó ń ṣẹ̀wọ̀n, kò rí nǹkan, kò rí jáde, ó dẹ̀ fi ń ṣàkárá àwọn tó fẹ́ máa gbó lọ́wọ́ ẹ̀ ní justice for Mohbad níbí báyìí. Ẹlẹ́ẹ̀kejì, àtijọ́ tí Yomi ti dé ló ti ń mú oríṣiríṣi story. Ó mú CCTV, ó lọ òde oníkan sùn kan jí, kan sùn kan jí, kan sùn kan jí. Ìgbà tó máa dé, nothing home to write about, nothing home to write about the CCTV. Ó tún gbé 3 seconds video wá, 3 seconds video ìyẹn náà, ìtorí pé owó tó fẹ́ gbà lọ́wọ́ Kàrímọ́, ó send ẹ̀ sí Kàrímọ́. Kàrímọ́ kẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni mission Kàrímọ́ totally. Ìyẹn ṣe ìyẹn sọ fún Yomi pé òun gbọ̀n jù lọ, ó da orí fídíò yẹn rú. Ó tún dé tàìgbésìn, ó tún dé òun ó lọ sọ́dọ̀ CP, ó lọ ọ̀dọ̀ CP àárí ẹ̀ tó tọ́, ó ti mú petition lọ. CP tán gbé wá sẹ́kọ̀ọ́ máa yẹn, very intelligent man. Kò any CP tán bá gbé lọ sí tí riot tàbí nǹkan kan bá wà ní state yẹn, ó máa tarnish image senate ẹ CP yẹn, ó máa ba record ẹ̀ jẹ́. So ìyẹn dẹ̀ mọ̀ pé rally can lead to riot. Ìyẹn fọpọlọ fi mú ọ̀kan tó dé. Tẹ bá wo chair tí commissioner of police gan tó lẹ̀ fún wọn, chair yẹn pọ̀ ju àwọn èèyàn tó lọ síbẹ̀ lọ, because máa yẹn mọ̀ ọ́ mọ̀ láti fẹ́. Ẹ bá wo chair yẹn, rí pé bóyá line mẹ́ta àbí nǹkan kan ni wọ́n occupy, chair yẹn sì lọ sẹ́yìn. Chair commissioner of police gan kọ́ feel disappointed because ó ti feel pé èrò tó ń bọ̀ pé kò ṣe kékeré, so wọ́n ti to chair, wọ́n ti to canopy sílẹ̀ dè wọ́n. Bẹ̀tẹ̀ ìgbà tó ń débẹ̀ tí CP náà rí gba èèwọ̀n báyìí ní wẹ́, CP ó kọ̀ gbé sínú as an intelligent officer. Ó dẹ̀ bá wọn sọ̀rọ̀, ó gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn. Ìgbà tó gbà lọ́wọ́ wọn, kò sọ, ó ní kán má worry, kán máa lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lórí ẹ̀. Lẹ́yìn gbogbo yẹn, nǹkan tí Yomi kọ̀ rí ni pé ìgbà tó dé, it wasn't like this, but tó ti rí pé àwọn kan wà nínú pé wọ́n ń ba bàbá Mohbad jẹ́ yẹn, ló dà pé owó ń jáde lọ́dọ̀ wọn, àní ibi tó wó dẹ̀ ti máa máa jáde ni Yomi wà after. Kì í ṣọ̀rọ̀ pé ọ̀rọ̀ Mohbad ló ká Yomi lára. Kí ló kan Yomi àti Mohbad? Businessman ni Yomi. Yomi is trying to do his business, so gbogbo nǹkan tó máa máa mú ọjà ẹ̀ tà, ìpolówó ni Yomi ń wà. Gbogbo tó ń ṣe CCTV, ìpolówó ni. Ẹ̀sùn kejì, ìpolówó ni. 3 seconds video, ìpolówó ni. Yomi ń polówó ọjà ẹ̀ ní bẹ̀tẹ̀. Àwọn èèyàn tí ò mọ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí ní patronize ẹ̀. Ọ̀nà àwọn máa dáwó fún. Èmi ò ní kí anybody má dáwó fún anybody tó bá fẹ́ dáwó, kó dáwó fún Yomi, ṣùgbọ́n mo mọ̀ pé one day will be one day, ojú everybody máa là. Bẹ̀gbà yìí táyì tójú wa bá máa là ẹ̀, kójú wọn má lọ bó, because tí Yomi bá ti Yomi tó náà ń kan window mọ́ ń lórí nínú kódà kéèyàn kan ní Amẹ́ríkà yìí sí, èèyàn kan kan window mọ́ ń lórí. Mo ti ń drive lọ ní 2019 níbí báyìí. 2019 mo ń lọ sí, I think it's December 2019, mo ń lọ síbi iṣẹ́ lálẹ́, mo wá ń drive lọ. So bí mọ́tò kan kọ̀ ṣe wá, ọ̀bọ̀n yẹn ti lọ mọ tí ó kọ̀ dáàbò mọ́tò mi nígbà ó yẹ gbá mọ́tò mi. Kí accident yẹn ṣẹlẹ̀ ní nǹkan bíi bóyá bíi 11 minutes after, 5 minutes after 11. Ọ̀bọ̀n yẹn kọ̀ ṣáà ń pariwo pariwo tó ti mọ tí mo á ń wò, mo ṣáà pọ̀ ọlọ́pàá. Gbàtọ́ ọlọ́pàá dé, ó ti gbé mọ́tò ẹ̀ kúrò ní spot accident yẹn because wọ́n pọ̀ and àwọn ọmọdé yẹn, èèyàn dẹ̀ wọ́n ní wọ́n have to be very very careful because wọ́n máa gbogbo wọn máa ń kó bọ́n dání. Mo ṣáà ní sùúrù, mo pọ̀ ọlọ́pàá. Gbàtà bẹ̀rẹ̀ sí argue tó dé tó ọlọ́pàá sọ̀rọ̀ tó ọlọ́pàá wò, mo sọ àlàyé fọlọ́pàá, ó náà bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Ọlọ́pàá ní òkè ọgbà gbogbo details àwọn méjèèjì, wọ́n ní ká máa lọ, tó bá ti di 5 days ká wá sí station. Gbàtà máa lọ sí station, ọlọ́pàá gbé picture bí accident yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n gbé jáde clearly, tó yẹ pé ìgbà tí ọ̀bọ yẹn rí báyìí, ọwọ́ ẹ̀ jábọ́, wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí. Àmọ́ ní, "You don't need to beg me." Ọlọ́pàá dẹ̀ ń ṣe fẹ́ press charge. Mo ní, "Oh yes, mo fẹ́ press charge," pé I need to press charge. Kí n fẹ́ fàyọ̀ ń bẹ̀ nígbà tí Yomi sọ pé wọ́n lọ ń kan window òun ní London, pé wọ́n ń kan window òun. Àá oníkàyàn lọ dúró dẹ̀ ní State Assembly ní bíbá. Gbogbo ìgbà tó máa pè ẹ́, o ní o ti wà ní London, o tún dé London tán, èèyàn ń kan window ẹ. Ṣé ní nígbà tí ó ṣe Nàìjíríà àti ìgbà yẹn lè fi o pé à Yomi náà ń kan window ní London. Eléyìí kọjá kínní o. So ó dẹ̀ mú lé láwọn èèyàn lọ́wọ́, àwọn èèyàn ò dẹ̀ tí ì sọjí up till wọn ò dẹ̀ sọjí. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, but with time àwọn èèyàn á sọjí. Ẹ tó bá fowó tó wẹ̀ sí Yomi lọ́wọ́ dáadáa, bóyá ńgbà tó bá dẹ̀ ti tó ti gbá wọn dáadáa, ojú wọn á là. Bẹ̀tẹ̀ tèmi kọ́ ni pé kó ṣọ́ra, kó fi bàbá Mohbad lọ́rùn lẹ̀. Nǹkan tó dé bá bàbá Mohbad, mi ò gbàdúrà kó dé bá Yomi o, ṣùgbọ́n nǹkan tó bó ṣe ń ṣe yẹn, ìṣe tó ń ṣe yẹn, bí ẹni pé ó ń fa nǹkan tó dé bá bàbá Mohbad tó dé bá òun ní o. Bó ṣe ń drag bàbá yẹn, bí ẹni pé ó ń béèrè fún nǹkan tó dé bá bàbá yẹn pé kó dé bá òun ni. Tí ò bá ti fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò gbàdúrà rú ẹ̀ fún o, bẹ́ẹ̀ tí ò bá ti fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó fi bàbá yẹn lẹ̀, because nǹkan tó dé bá wound tó dé bá bàbá yẹn, títí tí bàbá yẹn fi máa jáde láyé, wound yẹn ò lè san. Yomi dẹ̀ tún bá bàbá yẹn fi igi gun. Mò ń fi time mo dẹ̀ fi ń rọ̀ ọ́, tó bá ń gbọ́rọ̀ mi, tí ò bá fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn kó ṣẹlẹ̀ sóhun, mi ì dẹ̀ gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí, kó fi bàbá yẹn lẹ̀, kó yé sọ̀rọ̀ bàbá yẹn mọ́, kó máa tajà ẹ̀ lọ, kó máa polówó ọjà ẹ̀ lọ, kó bọ́ sí gbòòrò, kó wá nǹkan míì, kó máa support ọjà ẹ̀. Bí ọ̀rọ̀ tèmi nù.